I said earlier, I would like to appreciate God, our Maker, ẹni tó dá ayé àti ọ̀run. Bàbá, ọmọ tá a bá bí ní 20 years, 20 years ago, sásìkò tá a wà yìí, wọ́n ti wọlé ọkọ, wọ́n ti ń ṣe nǹkan tó dáa. Ó tọpẹ́ o, ó tọpẹ́, ó ju ọpẹ́ lọ. Lórí ayé my brother, Pastor Peter Abiola, popularly known as Afapi. Kò ń ṣe nǹkan tó, this studio yìí ni mo ti release the first record mi. That was 2005/2006, and that album was the album that gave me my stage name tí a máa ń pè ní Ọba Àrà. Studio tá a ti ṣe é rèé. Ẹnu jọ́ mẹ́ta la ṣe gbé gbogbo platforms, Apple, iTunes and Spotify and so on and so forth. So we want to appreciate God. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ, because ẹlòmíì tó bá máa see, this business is not an easy task. Téèyàn bá máa ṣerú business yìí, tí ò bá dúró dáadáa, ó máa kó gbá wọlé. Nítorí díẹ̀ yìí, mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan, mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan. Thank you, Jesus. Thank you, Jesus. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, tí tóbi rẹ̀ ó kò lákàwé o. Kábíyèsí o bàbá. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, tí tóbi rẹ̀ ó kò lákàwé o. Kábíyèsí o bàbá. Ọba àwọn ọba, ọba àwọn ọba o. Mo forí balẹ̀ fún Olúwa, ọba àwọn ẹlẹ́múkẹ́ sọ̀rọ̀. Ọba àwọn ọba, ọba àwọn ọba o. Mo forí balẹ̀ fún Olúwa, ọba àwọn ọba. Ayérayé, gba ìwà, gba ọpẹ́, Ọlọ́run gba ògo. Báwo la bá ti fẹ́ ọ̀tún oníbú ọ̀rẹ́? Afapi, see the way he loves you. See the way he cares for you. He carry your matter for his head o. He na-eme obi n'ọzọ. Hey, like a little baby oh. He watch over you. He no dey use you dey play oh. He na-eme obi n'ọzọ. Torí bọ́lọ́run bá sọ pé bẹ́ẹ̀ ni, ẹni tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́ kò sí láyé. Ìwọ lọ́lọ́run, lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn, bàbá mímọ́. Àtọ́bàjáyé má jẹ́ àlòlú ọba tó gbé lọ́rùn ṣùgbọ́n mi. Èmi sì Ọlọ́run aláyé o. Tí kì í ṣọ́ Ọlọ́run òkú òun. Òun ló ń bẹ́ lẹ́yìn mi, ọba ara o. Tí mo fi sọ̀rọ̀ bí ọmọ bàbá. Orúkọ agbára rẹ̀ kábíyèsí tí mo gbàgbọ́ ṣá ni mo fẹ̀yìntì. Jah Jehovah ni Ọlọ́run mi tí mo gbójúlé. Ọba àrà o, lọ́ọ̀lọ́run àrà ọba ni. Ọba àrà o, lọ́ọ̀lọ́run àrà ọba ni. Ọba ló fi wá dára ọba o. Àwa kọ́ o, Ọlọ́run ni. Ó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni. Ó ta sánmọ̀ bí ẹni taṣọ. Ó tún lànà sórí òkun. Nítorí pé ohun gbogbo tó ń bẹ lókè ilẹ̀ nísàlẹ̀ ilẹ̀ lókun. Ìyẹn kó pẹ́ lálẹ́ ìyàkú lọ́jọ́ bàbá mi mọ́. Ìyẹn kó pẹ́ 20 years of a journey. Ó ní ẹ àwa dúpẹ́ dúpẹ́ kábíyèsí Jèhófà mi ò àmọ́ lóore lórí ayé ẹ̀gbọ́n tèmi. Ha! Torí mímọ́ lolúwa o. Mímọ́ lolúwa o. Tí bá ra bẹ́jà bàtà tí bá fún o. Ó dàjẹ́ ṣàwọn màá tí bá fún o. Kò tiẹ̀ ní jẹ́ rárá. Kí ló jẹ bàbá mímọ́ Elédùmarè ọba? Ọpẹ́ ló jẹ́ dání yóò. Ayérayé nínú ayérayé o. Ọba àwọn ọba, bàbá mímọ́ Elédùmarè ọba. Èmi làwọn ṣàjọyọ̀ táwa bá wọn dúpẹ́ bí lẹ́nu. 20 years of a journey lórí ayé Pásítọ̀ Peter ọmọ Abíọ́lá. Ọpẹ́ ló yẹ Elédùmarè bàbá mi. Ọlọ́run ọba lójú rí bẹ́ẹ̀. Kábíyèsí ẹlẹ́bùrú ìkẹ́ bàbá mi. Ha! Ọlọ́wọ́ gbọgbọrọ bàbá o. Ìwọ ló ní káyé máa bẹ báyìí. Àìsàn níbẹ̀ mọ́ jí ọba mi ò ń bẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Làṣẹ dúpẹ́ bọ́ba mímọ́. Lórí ayé afábí ọmọ Abíọ́lá Peter. Ọpẹ́ ló yẹ fẹ́lẹ́dùmarè bàbá mi. Ah! Omi tó ti bẹ̀rẹ̀. Owó fi tó bá dé. Bí èmi ò ṣe ó láti yan òyà láyé kúrò. Tó ti bẹ̀rẹ̀. Omi tó bá dé.
Bí èmi ò ṣe láti yan òyà láì mórè.
This time God, another one. This kind God, another one. Ó ti ní Ọlọ́run mi mo dúpẹ́ òre àná. Ọlọ́run mi mo dúpẹ́ òre àná. Ọlọ́run mi mo dúpẹ́ òre àná. Olúwa ó dára. Olúwa ó dára. Ọba arúgbó ọjọ́. Ẹlẹ́bùrú ìkẹ́. Títí ayé la máa máa dúpẹ́. Títí ayé la máa máa dúpẹ́. Ọlọ́run mi mo dúpẹ́ òre àná. Ọlọ́run mi mo dúpẹ́ òre àná. Òre tọ̀nà ń kọ́ Olúwa. Èrè tọ̀nà ń kọ́. Èrè ọjọ́ gbogbo. Ẹlẹ́bùrú ìkẹ́. Ẹlẹ́bùrú ìkẹ́. Ẹlẹ́bùrú ìkẹ́. Hallelujah. Lára àwọn orin tá a ti ṣe ń bí àtúkọ́ bí. Abẹ́bí. Mo fẹ́ kẹ́rọ ní ìjìnlẹ̀ kẹ́ dúpẹ́. Kẹ́ wá sọ wípé ibi ó bá mi dùn lórí ọpẹ́ ló yẹ.
Ibi ó bá mi dé lónìí o, ọpẹ́ ló yẹ.
Ibi ó bá mi dé lónìí o, ọpẹ́ ló yẹ. Mo wá jẹ́ kí wọ́n ti bẹ̀rẹ̀, mo rí pé ọpẹ́ tó sí ọ. Ọpẹ́ o, ọpẹ́ Ọba àwọn ọba bàbá mímọ́ Ẹlẹ́dùmarè ọba. Ọlọ́run bá sọ Abíọ́lá ò káàbọ̀. 20 ọdún là ń ṣe lẹ́ni àdúpẹ́ o. Bóyá wọn ò gbọ́ 20th anniversary. Ẹ máa ṣe kéré mi. Kékeré kọ́ bọ́bọ́rọ́ tẹ̀lá mi ò tó kọrin. Ọlọ́run ọba mo dúpẹ́ dúpẹ́. Mo máa yin ọjọ́jọ́ kú mi bàbá ńlá o. Ẹ èmi tó bá ṣì ń bẹ lẹ́nu mi bọ́bọ́rọ́ tẹ̀lá mi ò kọrin. Àfi arúgbó ọjọ́ bá mi ẹlẹ́wù ìjọba bá mi ọlọ́wọ́ bá wà ṣe. 20th anniversary èmi bá yín dúpẹ́ àbọ̀bí lẹ́nu ló jẹ́ ń sọ bí mo ti wí síwájú wípé èní làwọn tí àjọ ọyọ̀ táwa bá wọn dúpẹ́ bí lónìí lórí ayé Peter mi yóò ọmọ Abíọ́lá, lórí ayé Peter ọmọ Abíọ́lá, popularly known as Afabi. Ẹ máa ṣe púpọ̀ ọdún láyé bá wọn lọ́wọ́ bàbá yìí ẹ bá máa ṣe 30, 40, 50 nínú ọ̀la ńlá nínú ògo ni ọ̀rọ̀ ìrẹ́lẹ́ tó ń tẹ̀lé. Mo rọ́wọ́ rẹ̀ láyé. Mo rí o, mo rí o, mo rí iṣẹ́ rẹ̀. Mo rí o, mo rí o. Mo rí o, mo rí o, mo rí o, mo rí o. Mo sì lè kéré, ó fà nípa mi. Ó ṣe olóore, mo sì lè kéré, ó fà nípa mi. Ó ṣe o, ẹ mú dání, ẹ wo. Àbàbí, èmi tún tẹ̀bí lónìí. Samuel, èmi tún tẹ̀bí lónìí. Ìwé mímọ́ ló sọ pé kí ni yóò ṣe àmì gbogbo Ọlọ́run ń bẹ nípa tiwa báyìí. Mo sọ̀rọ̀ àṣẹ jáde báyìí àti fi rán mi bọ́bọ́rọ́ nílà mi ọgọ́rin kọrin. Ọlọ́run ọba tó ṣe. Ó ṣe báyìí, I celebrate 20th anniversary. Àbábí, mo bá wọn lọ́rùn ọba mo sọ̀rọ̀ àṣẹ jáde. Ìwòye ọdún tó ń bọ̀, mi ò rẹ́ni tó yẹ Elédùmarè bàbá mi ò tó pàdánù láíláí kò ṣẹlẹ̀ yìí. Ọmọ májàmú ìbẹ̀lẹ̀ mi, kí n máa yin bàbá tèmi, ayé mi ò ti là. Kí ni ó ṣe àmì pé wọ́n Ọlọ́run bẹ nípa tiwa báyìí? Ó ní táwọn ènìyàn wọ̀nyí jẹ́ ń gbọ́. Ó ní táwọn ènìyàn wọ̀nyí tó bá ti rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu wọn ò lè gbàgbọ́ láéláé. Àwa ti gbàgbọ́, a tún lè gbàgbọ́ síwájú gbọ́gbọ́rọ̀ tẹ̀lá mi ò kọrin kan mo ṣe sọ̀rọ̀ àṣẹ. Ìwọ tó rí mi wò lẹ́nu. Tó bá jẹ́ pé ló ti tán lódodo báyìí, òun táyé fẹ́ sọ mí dà, bàbá já mi gbàgbọ́ jẹ́ ń dàdàkúdà gbọ́gbọ́rọ̀ tẹ̀lá mi ò kọrin kó lọ ríre. Lọ́gbàre, lọ́gbàre, lọ́gbàre. Ìwọ ni next láti celebrate lọ́lá Elédùmarè ọba.
Amen.
MC Bá ara àwọn product Kétu rẹ̀, àwa dúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba. Ó mú ara mi yá, ó mú inú mi dùn.
Okolo Mighty.
Èèyàn bá pọ́n mi lẹ́bọ̀ bọ́rọ̀ tẹ là máa pọ́nlé, máa fọ̀pọ́nlé fúrú wọn. Ẹ wo gbogbo olórin tó ti débí yìí. Àwa dúpẹ́ dúpẹ́, special thanks, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá àtàwọn tó tún máa wá títí dọjọ́ Sátidé.
Lọ́wọ́ yín báyìí. Ìní kan mo fẹ́ sọ fún bọ́rọ̀ dàlà mi ọ̀jọ̀ kọrin. Ìgbà míì ayé máa wà kò ní sọ̀rọ̀. Ìgbà míì kẹ̀kẹ́ ọ̀rọ̀ máa tún wà kò tún ní sáyè. Irú ẹ̀ lálẹ́ òní fọwọ́rọ̀ dàlà mi ọ̀jọ̀ kọrin. A máa lọlé. Òun alẹ́ lálejò ẹ̀wà dé padà. Ó ní mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Orí o, orí o, orí iṣẹ́ rẹ̀ láyé mi. Orí o, orí o, bí kò tilẹ̀ kéré o, Ariwo sókè ṣe rọ́wọ́ rẹ̀ láyé mi. Sọ fún pé ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi o. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi o. Ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀, Ọlọ́run fẹ́ mi jù lọ. Látòní báyìí, ẹ lọ sọ fún àwọn tó máa gbé. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ bẹ̀rẹ̀ gbogbo. Wípé àkókò ti tó láti wọ̀. Wípé àkókò ti tó láti wọ̀.
Ẹ lọ sọ fún àwọn tó máa gbé mi. Ẹ lọ sọ fún àwọn tó máa gbé mi. Wípé àkókò ti tó láti mọ̀. Wípé àkókò ti tó láti mọ̀ mí sókè.
Ìṣẹ̀ṣẹ̀ orí ẹni. Orí màá inú níbi ni. Mímọ̀ wá yé o.